Ọmọ mi.
Yes, baby.
Yeah. Where to?
Up to work now.
O ní wọṣọ ni.
Ah, eléyìí tí mo wọ̀ yín kọ́.
No, o ò wọṣọ rárá, ǹgbọ́n ilé òun ṣaṣọ.
Ah, ah. Ọkọ mi, look at it now.
Báwo ló ṣe máa sọ pé òun lọ síbi iṣẹ́ tó máa wọ ilé yìí? Ọmọ mi, díẹ̀ ló yọ síta bọ̀bọ̀bọ̀ yìí náà wáyá ẹ̀ náà. You are a married woman, for God's sake. How would a married woman máa kọ́ sẹ́lẹ̀ yìí nínú ilé tó dẹ̀ fọkọ ẹ̀ sínú ilé, á dẹ̀ lóun lọ síbi kan lọ ṣiṣẹ́? Gbogbo ọkùnrin tó bá rí ẹ̀ náà, wọ́n á kàn máa wò ẹ́, wọ́n máa toast ẹ, wọ́n á máa ranjú mọ́ ẹ, wọ́n á máa fojú bọ́ aṣọ lọ́rùn ẹ, wọ́n á fojú bọ́ skirt yẹn. Ó mọ̀ pé yẹn ti kéré, kí kọ́kọ́rọ́ mọ́tò má gbọ́dọ̀ bọ́lẹ̀ lọ́wọ́ ẹ kó ló fẹ́ mu, kí gbogbo skirt ká sókè, kátẹ́gùn tó máa ń fẹ́, tó máa ń roll, tó máa ń wá ṣe yẹn, kí yẹn wá láti sàlẹ̀ kó káṣọ sókè. It's not fair. Ìyàwó lé ní ẹ̀ náà.
Baby, my job entails I dress sexily.
Tí nature ṣe ẹ bá ti entail kó máa wà naked, it is better you leave such job. Mi ò complain pé mi ò lè take care, alright? You have to change this or you forget about that job.
I'm a marketer and you know that.
So market ló ní kẹ́ mẹ́wàá. Oh no, I'm not going to take this. You have to change this or you forget about that job.
Mo ti gbọ́.
Irú aṣọ wo leléyìí? Kí ló wọ̀ yìí náà?
Ẹlẹ́pàmọye wá tó yẹ ìfẹ́ yẹ kó wá wí.
Ẹ́ báwo ló ṣe máa wọ eléyìí tó máa lóun wọṣọ? Ìyàwó lè ní ẹ́ o kì í ṣe o.
Kì ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn.
Of course, just go and change it, go and change it. N tí mo mọ̀ nìyẹn, lọ́wọ́ nǹkan míì. Ah, torí pé òun market ń sìn ló máa rọ mọ́ra o, eléyìí ṣe bẹ́ẹ̀, eléyìí ṣe bẹ́ẹ̀, lórí kíni? Marketing yẹn gan kò yẹ kó máa gba àwọn tó ti wà ní ọkọ o.
Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú.
No, kọ́ lọ́ máa gba ọmọdé.
It's an addict, it's an addict, it's an addict.
Wọ́n sọ pé marketer lòun.
I know you love me, it's an addict. And I know you treating me bad, it's an addict.
Àwọn ọkùnrin á máa rí sìn, wọ́n máa chase ẹ̀ káàkiri.
But you tell me say you love me, but you do like you don't know me.
Ẹ́ wọ́n máa wò wọ́n ẹlòmíì á wò báyìí, á dẹ̀ release ara láì wú tí touch ẹ̀ rárá.
Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí?
Darling.
Ìfẹ́ wa ń gbóná.
Yeah, ọmọ. Pẹ̀lẹ́, this is what we're talking about. You know, you look so beautiful now. Wọ́n náà wúrẹ́ compare sí nǹkan tó wọ̀ lẹ́ẹ̀kan yẹn. Darling, mo ti ń ro nǹkan kan. Mo ní bí a kì í sáré gbé lọ síbi iṣẹ́.
Hey, why?
Why not? Kí ló dé? Oh, o fẹ́ yàbí kan àbí? Because mi Maurice ló ṣe ń question mi.
No, no.
Ẹ sọ why tó ṣe máa bí mi léèrè pé why? Ọkọ ẹ ló ń fẹ́ gbé lọ́bì kan, ó ní why? You shouldn't bother about that, okay?
Okay. Ibi iṣẹ́ tí ń kọ́.
Ìwọ fi iṣẹ́ tèmi sílẹ̀, èmi ni mò ń control iṣẹ́ mi. Tí ẹ̀yẹn ló important jù.
Okay. Tó bá drop mi ní ọ́fíìsì, báwo lè máa padà wálé?
Àwọn tí kò ọ̀kadà kúrò ń ta. Màá gbé báìkì padà. Thank you, darling. Ah, you're so beautiful. Yeah, that's my beautiful one.
Yéèpà yéè bàbá àgbàlagbà filẹ̀ àlàyé mo ti wà ń bí látàárọ̀ olófò tẹ̀fi sẹ́nu gate ó kọ́ lọ ń ṣòro ń dẹ̀mọ́ pẹ̀lú àwà pèmí jẹ́ kó yẹ pé máa bá yín ó ti yẹ yín ìta náà lẹ ti máa bá mi. Mo dẹ̀ jẹ́ kó náà mọ̀ pé lórí títí ọlọ́dà àjíjọ wà ń bẹ̀ ni.
No, má ṣe bẹ́ẹ̀, iṣẹ́ ẹ̀ ló ń ṣe.
Ẹ̀mí gara èmi náà mọ̀ kó náà ṣe kí ni òun náà ní pé kó ń wọ̀ wọ́ọ̀kì ni ó ti yẹ yín fílẹ̀ ọ̀bà.
Ó máa ṣe àárọ̀ Monday kẹ.
Bàbá kò sí ẹ̀yìn yàtọ̀ olówó tí yóò mọ Monday kò sọ́wọ́ tẹ̀ fi ń ṣàánú ọmọ tá à níyà ṣàṣàánú èmi ó ti yí ẹ. Bàbá àgbàlagbà fílẹ̀ ìyálájẹ mo rí ẹ mẹ́ mo kí ẹ ṣe wá pa. Èègbà ṣe tútù rí o bóyá máa ń mú fún mi rè òun ò mọ nǹkan kan tiẹ̀ lẹ́yìn kó mówó fún yàn ni. Àṣeré wọn lọ ẹni ya wèrè bàbá mi ṣé bóyá wẹ̀ ìyálájẹ mo kí ẹ o wà mí ò dúró re.
Àmín. All right. All right. Ó dá lóhùn dáa. Ó ṣe.
Tuale tuale gẹ gbọ́àtè gbọ́àtè nílẹ̀ àṣeré bàbá àgbàlagbà àyàn máa mú nǹkan wá pé nìyẹn fílẹ̀ sórí ìwọ mo ṣe wà bá ẹ o máa kú òun bí láàsì ni.
All right. All right.
Hey, ọmọ wù mí, jọ̀ọ́ mo fẹ́ bi ẹni alámọ̀ ogun ló mú ẹ ná. Wo bó ṣe ń dọ́gbìnrin, ó pupa ló ní rẹ́súrẹ́sú tí ò lábà wọ́n, oníwà, ó ní ẹwà, ìwọ gógó ló yẹ ká máa pè ní oníwà mẹ́wàá.
Jọ̀ọ́, torí Ọlọ́run, níbo gọ́gọ́ ló wà nígbà tèmi fẹ́ yan ìfẹ́ tèmi?
Ẹ ṣé, thank you.
Wá à, kí ló ṣe? Ẹ má kúrò wájú mi. Ó tó bá kúrò wájú mi, ò kúrò láyé. Àṣàdẹ̀ ní sọ fún onígẹ̀gẹ̀ kó pàtó fún ẹ mọ́. Òní ni kò ní dọ̀la.
Ẹ má wulẹ̀ dúró de èní torí èní ti lọ. Èmi ti lo èní mi bó ṣe wù mí. Mo ti fi bá ẹni tó wù mí, mo ti bá a fi rìnrìn àjò ìfẹ́. Bóyá kẹ́yìn dúró de ọ̀la. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Ọlọ́run tán lẹ́yìn ọ̀la. Ọ̀la máa máa wà títí láéláé.
Ọmọ òun, mo mọ̀ pé o ti lọ́kọ. Mi ò dẹ̀ ṣetán láti gbà ẹ́ mọ́ ọkọ ẹ lọ́wọ́ àbí láti dálé ẹ̀rọ. Mo kọ́kọ́ péré ni mò ń tọrọ lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ ká jọ jẹ́ ọ̀rẹ́, and I'm sure you're not going to regret it.
Ọ̀rẹ́ wo ni mo fẹ́ máa bá yín ṣe? Eré kí ni ajá ń bẹ́kùn ṣe? Ṣé ẹ mọ̀ pé tí n bá bá yín ṣọ̀rẹ́ kankan, àgbèrè náà pé? Ìwé mímọ́ dẹ̀ fọwọ́ sí. And moreover, I love my husband and I can't cheat on him.
Ọmọ wù mí, ọdẹ wù mí gan-an.
Mr. Busuyi, tẹ bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa ma fi lélẹ̀. As you can see, a busy gan ní ọ́fíìsì wa, especially láàárọ̀ Monday. So, tẹ́ bá fẹ́ kí n embarrass yín, bí akẹwà máa lọ, kí n tó wọ yín lẹ̀ tuurutu.
Okay.
Hello. Can I sit?
It's obvious this place is a public place and not my husband's house.
Okay. How? So, mo try láti sọ fún mi pé o ti marry nìyẹn. Well, I'm also married. But bí mo ṣe wọlé tí mo dúró tí mo wò ẹ́ yẹn, ah, you're not looking bad. You're actually beautiful.
I'm sure pé o ti wà insane. Psychiatric home ló ti jáde wá kó tó wá síbi. Orí ìyàwó níyàwó ńlẹ̀. Ìwọ náà dẹ̀ sọ pé o ti marry, o dẹ̀ tún bá a sọ̀rọ̀ anyhow.
Calm down. Ó yẹ kí nǹkan tí mo sọ ti yé ẹ. I mean, wàá ṣeré fún mi, màá dẹ̀ máa yáwó sí ẹ lápò.
So o lè gbà kó sọ̀rọ̀ ẹ̀ sí ìyá ẹ̀ àbí ìyàwó ẹ̀. You stupid.
You're not looking bad. Anyways, EJ is my name. For the next time.
Yeah, ṣé bó ṣe fún un tán yẹn ló ṣe dá. Tí wèrè wọn bá ti ń dé pẹ̀lú oṣù wọn báyìí, tó bá ti ń kẹnu òṣìṣẹ́, máa fún wọn tán ni. Yeah, they deserve it.
Torí ẹ̀ lèmi náà ṣe kí n hesitate láti fún wọn ní size wọn. Bọ́bọ́ yẹn ó sọ̀rọ̀ sí mi báṣabàṣa. Èmi náà dẹ̀ fún ṣákaṣàka.
Ó ṣe dùn nìyẹn. Gbogbo nǹkan tí wọn bá ti gbọ́ wálé, èèyàn máa dá padà fún ṣé orílẹ̀ tó ṣe ẹ tó bá dé continue báyìí, màá tún máa lè máa trust ẹ more and more.
I know.
Okay. Hmm?
Torí ẹ̀ náà ni mo máa sọ everything fún ẹ.
Thank you, darling.
Bádìbàbọ̀.
Yes, love.
Ojú.
Oh, what are you talking about?
Ah, owó ẹ̀ pọ̀.
Bá mi ṣe ní jowó ẹ̀ ẹ́. Àwọn tó gbéyàwó tí ẹ wá ohun tó yẹ tó ń gbé sílé, wọ́n ń jowú nǹkan ká tó wá ní ọ̀tẹ́ pé ó ń ṣe gbogbo ara ló fi ṣẹ̀wà. Ẹ́ èmi kan tí ń jọkọ̀ ẹ̀ tó bá fún mi wájú lásán rí màá ń dàrú. Tó bá kọ́ ẹ̀yìn ẹ̀ sí mi báyìí, máa ní kí ló ṣe mí. À yóò máa jowú ẹ̀.
Wo oúnjẹ yẹn rẹ̀ ń bó ti ń jóná. Ó dẹ̀ láìpẹ́ oúnjẹ tó jóná.
Èmi náà mo ń pàṣẹ rẹ̀ díẹ̀ díẹ̀.
I'm coming.
All right, darling.
Love you, baby.
Love you more. Few minutes ní o.
Oh, no problems.
Ah, mi ní jowú kẹ̀. Kí n má jowú kí nǹkan ṣe mí. Ah. O lè take time ẹ láti wò dáadáa ṣá.
Jẹ mí, yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict, but you know they treat me well. It's an addict.
Hello? Bẹ́ẹ̀ni. Ẹ́ Ọláìtàn, ó collapse. Kí ló ṣe? Ok, níbo lẹ wà báyìí? Ó dà, mò ń bọ̀, mò ń bọ̀, ṣẹ̀gbọ́n. Wo, mo láti lọ sí, wọ́n sọ pé ọmọ mi collapse.
Collapse?
Ẹ́ mi ì mọ nǹkan tó ṣe. Wo, màá rí ẹ later.
Okay, ma.
Sherry Nurse Toyin, I detect pé infective endocarditis lọmọ yín ní, which is the inflammation of the heart and its valves. And test I conduct ló jẹ́ ká mọ̀ pé wọ́n ti pẹ́ tó ti wà lára ẹ̀ gan, wọ́n ti dé chronic stage. And bó dẹ̀ ṣe wà yẹn, a ní any other choice than to refer to a specialist, because ká ní nǹkan tá a lè ṣe bí ni ká ló ṣì wà in the acute stage, ó ti dé chronic. You being a nurse, you know what it takes, you know the ethics and everything. So kò lè ná wa nothing less than 250,000 naira.
Hey! Ah, níbo mo ti fẹ́ ra dúró owó yẹn, dókítà? Bí mo ṣe wà ní tilé tó kó, bóyá ni mo ní tó ₦20,000. Dókítà yìí náà ṣàmọ̀ bó ṣe lọ. Bó mo ti fẹ́ rí àdúró owó yẹn?
Mo understand plight yín, but Ọlọ́run àkókò bu àṣírí. Mi ò ní fẹ́ kẹ́ lose ọmọ yẹn. Any length tẹ́ bá lè lọ, just need to just kẹ́ try láti arrange owó yẹn, ẹ jọ̀ọ́.
Mo dárò, mo gbé Ọlọ́run, kí mo fẹ́ ṣe báyìí, dókítà? Ah! Ẹ ṣe.
Hello, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo ń béèrè àwọn tó nílé. Okay, sir. Okay.
Yeah. Ah, kọ́ máa bọ̀. Ẹ máa bọ̀.
Okay, sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir. Yeah, ẹ ṣé gan. Ẹ káàsán, sir.
Ẹ ra pẹ̀lẹ́ kúrò lẹ́.
Yes, sir. Ẹ kúrò lẹ́, sir.
Yeah.
Yes, sir. Ẹ jọ̀ọ́ sir, mo ń béèrè àǹtí Àṣàbí ni.
Àṣàbí, ṣé kò sí láti bọ̀?
I am actually, boyfriend wọn ló rán mi wá síbà yìí pé kí n wá deliver package yìí.
Kò yé mi.
Boyfriend wọn ló ní pé kí n wá deliver package yìí fún wọn.
Okay. Okay, ẹ gbé wá kí n bá yín gbé.
No, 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 sir. Mo máa like láti deliver it personally fún wọn.
Ẹ kò sí lẹ́yìn. Kò sí ní besides, àbúrò mi ni. So kò sí nǹkan tó ṣe tí mi ò mọ̀.
Okay, sir, no problem. Ẹ jẹ́ kí n gbé fún yín.
All right.
Ẹ ṣé, sir. All right, sir. Ẹ ṣé, mo dúpẹ́, sir.
Kọ́kàn yín lè balẹ̀ àbí ṣé boyfriend ẹ̀yẹn wà ń ta kí n meet ẹ?
No, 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 wọn ò tẹ̀lé mi wá. Wọ́n kàn rán mi sí wọn.
Okay, wọ́n kàn wọ́n yín.
Bẹ́ẹ̀ ni, sir.
All right, ẹ ṣé.
Yes, sir.
Ẹ ṣé gan-an.
You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me.
Àṣàbí.
Hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí?
Àṣàbí.
Kí la rí gbọ́ tó ń pè mí lórí kí mi lẹ́nu yẹn?
Mi ò ṣe ní pẹ̀ lórí kẹlẹ́ ni. Ìgbà tó pé èmi pẹ̀lú wèrè boyfriend ẹ táàjọ mọ̀ pé òun jẹ́ Àṣàbí, olófin gift ránṣẹ́ sí ẹ. Òun lèmi náà tó ṣe fi ń pè ẹ́.
Ah ah, baby. Mo mọ̀ pé ìwọ nìkan ló máa ń pè mí lórí kí ẹ. Ìwọ ló dé máa send gift.
Ṣó o ṣeré? Àbí nǹkan ṣe lè orí ẹ̀ yìí ó ṣí èrè ni.
If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná.
Hello, sir. Sir, mo ti deliver package yẹn o. Mo ti gbé fún ọkùnrin kan, ó ní àwọn jọ ń gbé ni.
Ẹlẹ́pàá mòye wá.
Bẹ́ẹ̀ ni sir, ọkùnrin kan mo bá ń bẹ̀.
Amòye tó yẹ ìfẹ́ yé kó wá wí.
Ẹ nọ́mbà 15 lẹ pè fún mi.
Ohun tí ìfẹ́ jẹ́.
15.
Ìfẹ́ kì í bínú.
Ìfẹ́ kì í gbéraga.
15 lẹ pè fún mi.
Ìfẹ́ òtítọ́ kì máa
Bóyá mo ti gbé lọ sí wrong address nìyẹn o. 16 ní 16. Ah, ah, ah. Ẹ jẹ́ n tètè lọ gbà, ẹ jẹ́ kí n tètè lọ gbàǹgbà yẹn. Okay sir, okay sir, máa lọ gbà ń sìn sìn. All right sir.
Kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú.
Mo ní kí ló sọ fún mi? Wà àbí lè nǹkan ṣẹlẹ̀ ni? Kí ni gbogbo òṣì orí burúkú yẹn náà? Máa dúró sínú ilé, èmi wọn máa gbọ́ bá mi ọkùnrin wọn gbé kí wọ́n báyìí nínú ilé mi. Àbáyé bẹ́ẹ̀, gift wèrè wèrè ń gbé káàkiri. Mo kò ọ́ kí ló tó wá ṣe tó ṣe èrè ni?
Ó ti ó ti ó ti.
Ọ ìwọ ló ń gbé gift káàkiri àbí? Mo kò rí ẹ̀ ti burú. Ọ ìwọ náà ló wà nínú ilé mi, ló ń gbé ẹrù ọkùnrin wá bá ìyàwó mi nínú ilé. Wọ́n kẹ́kọ̀ọ́ tí ẹ bàjẹ́ lẹ́ni inú ilé ni máa pa ẹ́ sí Ọlọ́run ẹlẹ́dàá gan.
Ẹ o mistake ni mo ṣe, kò ń ṣàwọn lónìí. Ẹ tó rán mi ṣe ló ṣe jẹ́ kí n mọ̀ pé nọ́mbà 16 ni, pé kò ń ṣe nọ́mbà 15. Àwọn kọ́ mistake ni, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Torí Ọlọ́run mo fi bẹ̀ yín, torí Ọlọ́run mo fi bẹ̀ yín.
Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my
Má bínú, ṣé àwọn gbogbo ṣe pọ́ọ̀tì mi? Mo ṣe pọ́ọ̀tì mi léjì wẹ̀rẹ̀ yẹn ni. Ẹ̀wọ́ ló dẹ̀ ń sun ẹkún bẹ́ẹ̀ sí náà, ṣe bígbà tí kan náà mo fi àtìpá kan. Ah ah. Jọ gbọ́ ọ̀dà, má bínú, I'm sorry, jọ má bínú. Ọmọ pé kò easy now, you know I love you now. I'm sorry.
Bambo again.
Sorry.
Ó tún pín lè ní mistake.
Má bínú, má bínú, jọ.
Bambo, ó dẹ̀ mọ́ rí.
Má bínú.
But you do irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa If you truly love me, you care for me.
Wùnmí. Wùnmí.
But you hurting me, you know what it means.
Wùnmí. Wùnmí. No, má ṣe bẹ́ẹ̀. Wùnmí. No, no, darling. Darling. Wùnmí. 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 Mo ti dáràn, mo ti dáràn.
Why are you complaining? How many times have I told you to leave that beast alone? Oh, ó dìgbà tó bá sọ ẹ́ di aláàbọ̀ ara àbí kó tó mọ̀ pé marriage is not by force. Eh?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé ẹ mọ̀ wípé nǹkan burúkú ni kéèyàn kọ̀ọ̀kan sílẹ̀ ni? Ọmọ aráyé á máa kà fún yàn.
Ṣé kò dáa kéèyàn kọ́kọ́ sílẹ̀ ju kéèyàn kọ ayé sílẹ̀ lọ? Àbó má fi ronú para ẹ.
I know you treating me bad, it's an addict, but you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́
Èmi ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ní ever bá wọn fi ọkọ sílẹ̀, àyàfi tó bá fi mí sílẹ̀. Mo gbàǹgbà yẹn.
Eh, no problem. Continue living in that bondage at this stage, at your age. Ó dìgbà tí ó bá sọ ẹ́ di aláàbọ̀ ara kó tó mọ̀ pé marriage is not by marriage.
Wo, máa gbàdúrà sọ́lọ́run, á dẹ̀ change.
Wo, àdúrà yẹn gangan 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 ni o. Àdúrà ọlọ́jọ́ 7. A tún wá lọ sórí òkè pẹ̀lú ẹ̀. Àdúrà yẹn lè tètè gbà.
Lára, ṣé òfin mi ṣe yẹ̀yẹ́ ni?
Wo, kò fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Ọ̀rọ̀ tó ń sọ yẹn gangan gangan, òun náà lèmi bọ̀ trace.
Ẹ ṣe.
Torí ò fẹ́ gbọ́rọ̀, lọ́wọ́ alẹ́ jẹ́ kó gbọ́.
Èmi gbọ́rọ̀ rúùtù.
Àkọ́kọ́.
I so, this for the Kekelis and for the cool. I so, psych, turn on the microphone.
Ó ti pẹpẹ. Ó kóró.
Àwọn tí ó wà lábà ẹ̀kọ́ mọ̀ ìyá ọbẹ̀ òòrùn àwọn sọmọ rí, òòrùn àwọn sọmọ rí, ó dáyọ̀ mọ̀.
Alẹ́ alẹ́ yọ
Gẹ̀ǹgẹ̀.
Ọmọ, kí ló ṣẹlẹ̀ tó kọ́ fún dọ̀dọ̀ ẹ̀?
Àwọn ọmọ ó ti ẹ̀ bàbá ti wà lórí mi.
Ṣé wọ́n ta fún ẹrú sá?
Mo ti gbọ́ tàgé. Ó máa ń gbọ́ bàtà wà yìí ó ti yẹ ojú èrè ó ti ẹ̀ sórí gbogbo èèyàn tó wà níbi lásán fún ọ ní nǹkan tó ń mu yẹ kó wọn bó ṣe ń lọ ó ti yá ó lè fún anybody ní nǹkan tó ń mu.
Kò tó àbólórí púpọ̀ ní ẹni. Ó fẹ́ kú ni.
Ẹ̀dá sílẹ̀ owó rè é. Ó dáa.
Ó mọ orí tí màá kọ yẹn, orí tó sọ pé èyí tó ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ la ń rántí o.
Égbè.
Ọbọ̀ Ọlọ́run máa bẹ̀rẹ̀ lọ́wọ́. Àpò sásàmùrà ẹ
kò ní gbẹ, àlákò sásàmùrà ẹ kò ní gbẹ.
Ọlọ́run òkú mọ́ bọ̀.
Ẹ
Gbóná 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 ní sàràgà.
Dára, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ọba, ayé mi ti bàjẹ́, mo ti dáràn, mo ti sórí burúkú, ayé mi ti bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Àbá, mo ti dáràn, mo ti dáràn.
Kí ló tó bọ́ sẹ́nu ọkọ̀? Kí ló tó ń wá kú kiri?
Mo ti dáràn o.
Ẹlẹ́pàá mòye wá, amòye tó yẹ.
Dídọ̀.
You're welcome.
Dídọ̀.
Doctor. Ẹ káàbọ̀.
Ó kì í ni o.
Mo wà okay, ẹ ṣé.
Ẹ má bẹ̀rù. Ẹ̀mí mi jókòó.
Mr. Alade. But mo feel wípé ẹ ní mú wọn dání nígbà tẹ́ ẹ mọ̀ so that a máa lè sọ̀rọ̀ privately.
Ẹ wo dókítà, ṣe rí bó ṣe wà yìí, kò sí àwọn kan láwọ ẹ̀ pàjù ká pàkàdé jẹ́ lọ. Bó ṣe wà yìí, kò sí nǹkan tẹ́ fẹ́ máa sọ. Ẹgbẹ́ tí bá bẹ̀rẹ̀ sí ní sọ fún mi tóun ò sí mẹ́, máa pè lẹ́sẹ̀kẹsẹ̀ wọlé ni, torí kò sí nǹkan tí mo lè ṣe lẹ́yìn ẹ̀. Ẹ̀mí mi lẹ̀ ń wò yìí o, ìgbésí ayé mi rèé o, atẹ́gùn tí ó ń fẹ́ sí mi lára tí mo fi ń rìn ní àwùjọ òun rèé o. Ọlọ́run, ìfẹ́ mi rèé. Ẹ sọ ní tẹ́ bá fẹ́ sọ, ẹ ṣí anything lójú ẹ, ó ti yé yín, kò sí wàhálà.
Dókítà, dókítà, ṣe ń gbọ́? Lóòótọ́ wá bá mi, ó lóun nífẹ̀ẹ́ mi, kóun kó mi jẹ ṣẹyẹ mi. Èmi dẹ̀ sọ fún yàrá ìyá ẹ̀ pé tí ò bá wá ṣe HIV test yìí o, wàhálà kò lè débẹ̀, kò lè dì mú mi wọn bí ìyá ẹ̀kọ́ ó mọ̀ mí lábẹ́tẹ̀, ó mọ̀ mí àbí mo parọ́?
Ọba mi wọn bí ìyá mi kú.
Bó ṣe dáa nìyẹn, bó ṣe yẹ kó rí náà nìyẹn. Result àyẹ̀wò ẹ̀jẹ̀ tẹ́ wá ṣe nìyẹn.
If you truly love me, you care for me.
Upside down, ẹ máa
Ẹ wo dókítà, ẹ gan bí bàtà ẹ̀gàn ń fa kókó mi ṣòfò náà lélẹ̀. Ẹ sọ ní tẹ́ bá fẹ́ sọ, ẹni tó kọ kíní gbogbo ẹ̀kọ́ jà pọ̀ ní kò tiẹ̀ yé lúwẹ̀, ẹni yóò ní ráìtì o.
Nǹkan tí àyẹ̀wò ẹ̀jẹ̀ yín tó fi yé wa ni wípé ẹ ní àrùn HIV. Ẹ mi ò fẹ́ kẹ́ bara jẹ́ púpọ̀, ṣe rí àrùn yìí kò kí ń ṣe end of life, seriously. Kò ní kẹ́ má gbé ìgbé ayé ìrọ̀rùn.
Ṣé èmi àbóhùn?
Kò ní kẹ́ má bímọ, kò ní kẹ́ má ṣègbéyàwó.
Ẹ̀dá kẹ́jáde ẹgbẹ́nu gbẹgbẹ́nu burúkú sọ̀rọ̀. Ó fẹ́ bà tèmi jẹ́.
Irọ́.
Lábẹ́tẹ̀ mi.
Irọ́.
Tí kì í dùn tó dẹ̀ mọ̀ mí. Tó mọ̀ mí.
Ìfẹ́ mi.
Kò ní dá fún yàrá yà. Ó máa ṣọ́kù ni. Wọ́n máa bí èmi lórí. Wọ́n lórí burúkú.
Madam, lè solve.
Ìfẹ́ mi, ìfẹ́ mi.
Mr. Alade, ẹ ní sùúrù, ó necessary kí wọ́n react bẹ́yẹn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ pé kò ní pé kẹ́ má jọ ọmọkùnrin tàbí kẹ́ má gbé ilé ayé.
Ẹ kórí burúkú sọ́njọ́, èwo ni wèrè?
Ẹ wo, ayé ti dẹ̀rọ̀ gan o, oríṣiríṣi oògùn ló wà. Tẹ́ bá ti ń wá fún ìpàdé yín tó yẹ kẹ́ máa wá fún lọ́sọ̀ọ̀sẹ̀, a máa máa tọ́ yín sọ́nà.
Ẹ máa gba lẹ́tà bànújẹ́ pẹ̀lú orí burúkú tẹ ṣe fún mi lẹ́nìí. Ẹ̀yin mi náà yín fún lẹ́tà bànújẹ́ bó ṣe gùn tó. Nígbà tó ti gùn ni mo ti fura sí yín. Ẹ rí, ẹ rí, ẹ máa kó ní ti yín, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Pẹ̀lú ìdẹ sọ fún mi lágbára bẹ́ẹ̀ bà mí nú jẹ́, ẹ máa bá Ọlọ́run máa bà yín nú jẹ́. Ẹ rí nǹkan tí mo sọ fún yín.
Ẹ tiẹ̀ gba àyẹ̀wò yín kẹ́.
Ẹ lè kí bọ́ mi lápò ẹ rí.
Mr. Alade.
Ẹ kó sí lọ́jà rẹ, ẹ̀yin wèrè.
Aládé, sórí yẹn náà sọ pé kó wá máa wá kú káàkiri. Ọ̀pọ̀ àwọn èèyàn náà wà nígboro tẹ́ pé wọ́n ní HIV tán dẹ̀ ń gbélé ayé. Ok, kì í ṣe àrùn kògbóògùn, kì í ṣe àrùn tó lè pààyàn. Alright, it's not the end of the world. Nǹkan tó ní láti ṣe ń sìn ni pé wá hospital tó dáa tí wọ́n ti lè ṣètọ́jú èèyàn dáadáa, jẹ́ kán ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, kán dẹ̀ mọ irú oògùn tán máa máa fún ẹ.
Bí hospital ìjọba ni kò lọ.
Bàbá, àrùn kò gbóògùn.
Àmọ́ iye àrùn tó le jù yẹn lọ táwọn èèyàn dẹ̀ ń gbélé ayé pẹ̀lú ẹ̀. Ó gbọ́jọ́ kú. Wọlé, wọlé, jẹ́ rí ẹ lọ́dọ̀ ìwọlé, wọlé, wọlé. Ó lè mọ̀nà wọlé.
Ah, bàbá.
It's okay, it's okay.
Èmi.
It's okay. Wọlé sẹ́ẹ̀. Sáwọn èèyàn ti mọ̀ lọ́ ṣe ń sá fún báyìí. Má sọ fún anybody, ṣé o ti gbọ́? Because mo rí bí ẹni yẹn ṣe sá, má o ṣe ẹnu ẹ báyìí, ṣé ti yẹ wò ó, ṣe wọ́n ṣe ń sá.
You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Ẹlẹ́pà mòye wá, amòye tó yẹ ìfẹ́ yẹ kó wá wí ohun tí ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn. Yeah. Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú. It's an addict, it's an addict, it's an addict. I know you love me, it's an addict. And I know you treated me bad, it's an addict. But you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Àwẹ̀ kí ló dé, kí ló dé tó di bárakú? It has become an addict to you. Ìfẹ́ wa ń gbóná. Ìfẹ́ yẹ kó ṣe sùúrù ní. Ìfẹ́ tí ẹ ń gbóná lára rẹ̀. Àwẹ̀ it has become an addict to you. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Ẹlẹ́pà mòye wá, amòye tó yẹ ìfẹ́ yẹ kó wá wí ohun tí ìfẹ́ jẹ́. Ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn. Yeah. Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú. It's an addict, it's an addict, it's an addict. I know you love me, it's an addict. And I know you treated me bad, it's an addict. But you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Àwẹ̀ kí ló dé, kí ló dé tó di bárakú? It has become an addict to you. Ìfẹ́ wa ń gbóná. Ìfẹ́ yẹ kó ṣe sùúrù ní. Ìfẹ́ tí ẹ ń gbóná.
Elema, Elema,
Jẹ mí, yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my kékeré, ó ti di bárakú. Àwẹ̀ kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my kékeré, ó ti di bárakú. I say, nah, ó ti di bárakú. Nah, it's an addict. Àwẹ̀ kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my kékeré,
Aláṣẹ Tuale, bàbá o, bàbá o, bàbá o.
ó ti di bárakú.
Báwo ni?
Bàbá, wọn pa o.
Ọ̀gá o.
Wọn pa o, kò easy o.
Báwo wá ní báyìí?
Bàbá, kò sí rẹpẹtẹ o, Ọlọ́run. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ti fún wa ní ìdánilẹ́kọ̀ọ́, but èèyàn ní gbọ́jọ́ kú ẹ̀ náà kò dúró. Ọlọ́run.
Ǹjọ́ pé nǹkan tó ń ṣe ẹ̀yàn mọ̀ pé ó lè sàn pátápátá.
Ẹ̀hẹ́n, àwọn mú bọ̀. Bàbá.
Ó tọ́ mo sọ fún ẹ.
Mo ń gbọ́ yín, bàbá.
Ìyá pé tó ń ṣe yẹn ó lè sàn pátápátá.
Ẹ bàbá, wọ́n sọ pé kò gbóògùn.
Òótọ́ náà sọ pé kò gbóògùn.
Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣé o mọ̀ pé presently báyìí àwọn researchers lóríṣiríṣi wọ́n ń ṣiṣẹ́ lé lórí. Wọ́n ń wọ́n ọ̀nà bọ́n ṣe máa bíà wọ́n ṣe máa kí ọ̀nà wọn náà báyìí. I'm telling you, several doctors all over the world. So èmi ní ọ̀rẹ́ kan, doctor ni, and ó dẹ̀ ti ríṣẹ́ yẹn ṣe mi ní tàn jẹ. Ó wà náà doctors tó ń sọ pé wọ́n lè mọ bọ́n ṣe lè cure àrùn yẹn. I'm telling you, mo lè ti sọ̀rọ̀ ẹ fún wọn pé mo like ẹ gan.
Ẹ bàbá, wọ́n sọ pé àrùn yẹn ò gbóògùn, wọ́n ní kò gbóògùn rárá.
Ó gbóògùn. I'm telling you. Ọ̀rẹ́ mi á cure ẹ.
Ah, inú mi bá dùn. Ẹ kí lẹ́gùn mi ṣe tí ò ní fàrọ̀jù, ẹ jẹ́ ká máa lọ bẹ̀ báyìí.
Ẹ máa wà lè lọ bẹ̀ báyìí. Ó máa tó máa ṣe ni pé wàá mú ẹ̀jẹ̀ wá, sample ẹ̀jẹ̀ díẹ̀, wàá kàrà ṣe síbi kan, wàá fún mi. So ẹ̀jẹ̀ yẹn ni mo máa fún òun. Tí n bá ti fún un náà máa ṣiṣẹ́ lórí náà fi máa mọ òkè oògùn wo gángan náà fi máa kí ọ̀tẹ̀, torí kíní yẹn náà póríṣiríṣi, ó dẹ̀ pé stages tó ti yẹ.
Bàbá, tó bá ti jẹ́ pé tó ní blood ni kò lè tó yẹn, ẹ kàn fẹ́ mi blade, máa fún yín lẹ́jẹ̀ mi lẹ́sẹ̀kẹsẹ̀ sí.
Ààrẹ má ṣe bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ ò tún gbọ́dọ̀ má ṣe yòlòyòlò káàkiri. Ẹ wàá farabalẹ̀ ṣe ni, ṣe ti understand? So tó bá dẹ̀ ti fún mi lẹ́jẹ̀ yẹn, wọ́n á ṣiṣẹ́ wọn, then títí bá bí ọ̀túnla, then èmi àti ẹ wá lè àlejò lọ yọjú sí.
Kò sí wàhálà, bàbá.
But ẹ̀jẹ̀ yẹn ni first thing.
Kò sí wàhálà, bàbá.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀.
Àṣìṣe kò easy o, àwọn gbọ́dọ̀ ọkọ ẹ̀rù bá mi o.
Ó ti di bárakú ìtànà àwẹ̀ kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my kékeré.
Brother yàn ló ṣẹlẹ̀ tó bá mi rẹ̀.
Ebi ò pa mí, mo ti jẹun kó tó dé.
Ó ti di bárakú náà, it's an addict. Àwẹ̀ kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my KK.
Ọmọ kan, juice kan wà nínú freezer, okay? So ṣe gbé wá kí ká fi step down.
All right there.
Ó ti di bárakú náà, it's an addict. Àwẹ̀ kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga.
Are you okay,
Ó ti di bárakú.
Díẹ̀ ni kò mọ̀. Don't worry, don't worry.
Okay. Shake it. Náà pé kó má lọ concentrate sí sáà. Okay. Okay, fine.
You're good.
Yeah, I'm fine.
All right, darling.
Ṣé o mọ̀ pé ìwọ ò jẹ nǹkan kan, so o ní láti mú jù mí lọ. Mo fẹ́ cheat ẹ.
Mo mọ̀ pé mo ti sọ̀rọ̀ already, má jẹ́ kí n tún add weight.
Ìwọ lè mú tán, lè jẹ́ kó fún, I don't care. Funny enough, ṣùgbọ́n bó bá kọ́lọ̀ aṣọ ẹ̀ mu. Òótọ́. No, pé tó rẹ̀ bá ti tó bá máa illuminate beauty, anything tó bá ti mú, ó máa hàn lára ẹ̀. That's what is happening.
Baby, I'm not feeling fine.
Hmm? Yeah, I'm gonna juice ẹ̀.
Jẹ́
Yeah, go dúró síyàn lọ́fun. No, juice náà ló máa mọ̀. That's it. Mm? No, mu.
Inú mi.
Hmm?
Adébábọ̀.
Ah, ah.
Ah, inú mi.
Okay. Eh, báwo ṣe à ń ṣe báyìí?
Mi ò get ara mi.
Ah, sorry, love, sorry, it's okay. It's dúró. Oh, okay. Okay, jẹ́ kí n pe nurse tó wà nísàlẹ̀ yẹn kó wá treat ẹ. Ṣùgbọ́n lọ. Ó máa ń sìn.
Baby, be fast.
Hello? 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 Hello?
Ó ti di bárakú náà, it's an addict. Àwẹ̀ kò fẹ́.
Thank you.
Problem, sir.
Thank you so much, nurse.
You're welcome, sir. Ẹ kí n tètè máa lọ.
Nurse.
Kò fẹ́ràn mi, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú, ó ti di bárakú. Say you love me, it's an addict. But you know they treat me well, it's an addict. Oh, my KK.
How do I look?
Oh, you look gorgeous and simply irresistible, darling.
Really?
Yes.
Okay.
So, where are you off to?
I have appointment with the client. Ó dẹ̀ urgent.
Ah, fine, but oh, on leave now.
Client yẹn were very, very important sí company wa. Èmi nìkan náà dẹ̀ trust.
Okay. All right then.
All right, darling. I love you.
Kò ṣe jẹ́jẹ́ o.
All right, dear.
You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ Ìfẹ́ wa ń gbóná.
Yeah, bye, darling.
Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Ẹlẹ́pà mòye wá, amòye tó yẹ ìfẹ́ yé kó wá wí. Ohun tí ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn. Yeah. Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú. It's an addict, it's an addict, it's an addict. I know you love me, it's an addict. And I know you treating me bad, it's an addict. But you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah. Ó gbóná, ó gbóná, ó gbóná, ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Àwẹ̀ kí ló dé, kí ló dé tó di bárakú? It has become an addict to you. Ìfẹ́ wa ń gbóná. Ìfẹ́ yẹ kó ṣe sùúrù ní. Ìfẹ́ tí ẹ ń gbóná lára rẹ̀. Àwẹ̀ it has become an addict to you.
Okay, no problem, sir. Ẹ nìkan máa rán porter wá sóhun nísìn. Yeah, wọ́n máa wá. Okay. Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ jọ̀ọ́, mo ní appointment ní hotel yẹn.
Okay.
Room 305.
305. Àwọn kí lorúkọ guest tó wà ńbẹ̀?
Jide.
Mr. Jide, one minute.
No problem.
Yeah, actually, Mr. Jide make reservation for room 305 yẹn, but wọ́n ti check in yẹn.
Oh, really?
Yes, ma'am.
Okay.
Bóyá kẹ́ ẹ pè wọ́n ṣá.
Thank you.
You're welcome. Sorry about that, ma'am.
No problem. Ẹ ṣé gan.
You're welcome.
Ohun tí ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn. Yeah. Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú. It's an addict, it's an addict, it's an addict. I know you love me, it's an addict. And I know you treating me bad, it's an addict. But you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ wa ń gbóná. If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó gbóná, ó gbóná, yeah.
Hello? Hello there.
Mo dé hotel tó sọ, wọ́n ní ò tí check in.
Yes, Tony. I'm very sorry about that. Huh? Actually, something came up at the office. Tí mo láti attend sí urgently. Do you understand? So, me, Wale eventually make it. Say kò mọ́ lẹ́ni. I actually missed my flight.
Kò bá dẹ̀ ti sọ fún mi now. Because mo cancel a lot of things torí pé mo fẹ́ wá rí ẹni now.
Má bínú, I'm so sorry. In fact, mo ti ń try láti pè ẹ́. Ṣé mo láti pè ẹ́, màá lè sọ fún ẹ, but network ẹ ò dáa. I'm so sorry. I'm so sorry, má bínú. What we'll do is this. Tí n bá ti ń bọ̀ l'Ékòó, I'll let you know, but definitely kò ṣe weekend yìí mọ́.
All right, no problem then. Take care of yourself.
All right, ṣé gan ni.
Yeah, bye.
Oh, you're back.
Yeah, I'm back.
Yeah, so, how was the meeting?
It was fine now.
Okay.
It was successful.
Okay, that's good.
Ṣó ti jẹun?
Yeah. What's it?
Okay.
Sure. Ìwọ ńkọ́?
Ebi ò pa mí, but oúnjẹ ara ń ló wù mí jẹ.
Kò yé mi.
Ah ah, baby, stop kidding me. Ṣé ká lọ sókè? Ká sáyè lọ ṣeré lọ́kọláya.
As in, ṣe pé ká wọlé àbí?
Ẹhẹ́ náà, ó yà náà.
Bọ̀dá ni yẹn ò lè a lè ṣe yẹn sìn yẹn. Ìwọ tó ṣe dé láti ibì kan, ó máa rẹ̀ náà.
Ṣé máa jẹ́ kí iṣẹ́ mi kó affect ojúṣe mi nínú ilé mi?
Okay. So, there's a place I need to go. In fact, mi ìbá ti lọ, ìwọ ni mò ń dúró fún pé kò dé. By the time I'm back, I'll be tired. Okay, so listen. Jẹ́ ká sọ dọ̀la. But I can assure you one thing. Ọ̀la ẹ̀ máa fún ẹ tán ni o. In fact, ìwọ gan wàá fẹ́ sá.
Really?
No, jẹ́ kó dọ̀la, ṣùgbọ́n. Jẹ́ kí n sáré lọ change. Yọ̀ mo ní láti lọ bẹ̀yẹn, okay?
Sọ bẹ́ẹ̀ o. Ah, Bambo. What's going on? Hello, Bambo. Bambo. Mo dáhùn. Papa yóò gbé call ẹ̀. Jẹ́ kí n try bí a network ni. Orógo. Hello? Bambo. Mo dáhùn. Papa yóò gbé call ẹ̀. No, this is not true. Bí mo ṣe ń sọ, ẹ jẹ́ ká lo on the third àti fourth ẹ̀ òní kẹ́ jẹ́ ká work on. Tá bá ti ṣiṣẹ́ lórí third and fourth, a kàn máa lo plan A. Tí ò bá ti wá ṣiṣẹ́, a máa lo plan B. But from plan B, tí yẹn ò bá ti work, a máa lo C. C yẹn la máa wá tẹra mọ́ dáadáa ká má bàa lose focus.
Ẹ wà okay, but èmi rò pé since that ní plan B, kò yẹ ká tún nídìí ní plan C àbí kí lẹ́yìn fi?
Ah, no, èmi ṣì prefer plan A yẹn, but torí alternatively tí, excuse me.
Kí ló dé? Ó fẹ́ gbé kọ̀lẹ̀ ni.
Bọ́bọ́ Jídé tí mo sọ fún pé mo pàdé online yẹn ni, òun ló ń disturb mi látọjọ́ yìí. Bọ́bọ́ yóò jẹ́ kí n gbádùn àtọ́.
Tí ẹ ṣì pí ìkọlẹ̀ náà, kó gbọ́n nǹkan tó fẹ́ sọ, ó mọ nǹkan tó fẹ́ sọ fún ẹ, ó dẹ̀ ń yí ìgbọ́n nǹkan yẹn, why?
Kí ló fẹ́ sọ? Mo mọ nǹkan tó fẹ́ sọ already.
Kí ni nǹkan tó fẹ́ sọ?
Ó fẹ́ ask me out ni.
Jọ̀ọ́ má bínú, kí ló burú jù ní tó bá ask her out? Ẹnu kó ask her out kó dẹ̀ ṣe yes.
Ó ṣé o.
Baby girl, look at this.
Oh, that reminds me, jọ̀ọ́ má bínú, ìjọ́ wo ló ti gbọ́ látọ̀dọ̀ Uncle Bámbọ̀ gbẹ̀yìn?
Bámbọ̀. Bámbọ̀ lẹ fẹ́nu pé bẹ́ẹ̀ yẹn. Mo lọ sọ́fíìsì ẹ̀, wọ́n ló ń ṣiṣẹ́ offline. Máa wá rí mọ́tò Bámbọ̀ níta. Àwọn staff ẹ̀ máa sọ fún mi pé kò sí nílé. Mo wá dọ́dọ̀ àwọn ẹbí ẹ̀. Àwọn yẹn sọ fún mi pé kí n má bọ́dà, wípé tó bá fẹ́ wálé á wálé, pé kò ń ṣọmọdé. Ó dẹ̀ wá obvious pé wọ́n gbé sápamọ́ fún mi ni.
Ṣo fẹ́ gbọ́? It is obvious ó ti move on. Ìwọ náà move on.
Mo love Bobo, I love Adebambo.
Love. Jọ, ṣórúkọ yẹn ṣì exist?
Ti sú mi.
Jọ, kí ni problem ẹ? Fóònù ẹ ló ring látàrọ ló gbé ẹ. Wọ́n kọ lẹ́tà divorce gan, wọ́n tún mú fún ẹ báyìí tó kò gbọ́, ò fẹ́ gbà. Kí ló dé?
Ah, rárá o, kò ní gbà ó. Gbàgbé yìí kò lè gbà. Pẹ́ni tó ń pè ẹ́ padà.
Ọ̀ya, mú fóònù ẹ̀ sìn pé bọ̀bọ́ yẹn padà.
I'll call him if you insist.
Hello? Oh, báwo ni? Oh, yes. Yes, hotel náà mo ṣe wà. All right, I'll be waiting for you. Okay.
Hello.
Hello.
Hi.
How you doing?
I'm good.
Wow. You look more beautiful in reality.
Really? Thank you.
Ah. In fact, I'm short of words. You know, you look much more beautiful than our pictures from our post.
Are you serious?
You know, I can say you're not that photogenic. You know, seeing you live and direct now.
Thank you.
You're welcome. And I'm sorry for the last time.
No problem.
Ṣorí iṣẹ́ wa ń gbà mí, ó máa ń mú oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀. You know, because NGO ni, and we are into humanitarian services. So we sometimes, I mean, say bí a bí ogun ṣẹlẹ̀ níbì kan kankan, a máa ń kó relief materials lọ fún wọn. Bí a bí natural disaster ṣẹlẹ̀ níbì kan, a máa ń kó relief materials lọ fún wọn. Ìgbà míì a máa ń sponsor surgery. Ìgbà míì, yeah.
Really?
Ìgbà míì a máa ń ṣe workshops and seminars on HIV tí a máa ń láti sáré attend sí. You know, ó lè ní ṣe pẹ̀lú life. Irú nǹkan ẹ̀ ló ṣẹlẹ̀ ní the last time yẹn tí mi ò fi meet up. And I'm so sorry about that. But later on time, I promise I'll make it up to you. Oh, I'm so sorry. Kí ló fẹ́? Kí ló fẹ́ jẹ?
Me mo anything for now.
Ah, no. Okay, nǹkan máa ṣe lélẹ̀. We move out from here. Probably we go and see movies or something.
No, I'm tired.
No, jọ̀ọ́ má sọ pé no, please. Eléyìí tí mo à time jẹ́ kí n trip ẹ̀, at least to make up for the last time.
Okay.
And so, without wasting time, can we just step out now?
All right, no problem.
All right, darling.
Yeah.
Ah. All right. So, basically, what you
So bá ṣe sọ lọ́lẹ́ẹ̀kan ṣáà make sure pé everything wọ́n ṣe bá ṣe sọ ṣe bọ́ ẹ sọ. That will be very good. I will be very grateful. Most definitely, I will. Oh, ẹ jọ̀ọ́, just a minute, please. Madam, ẹ pẹ̀lẹ́. Báwo la rẹ? Ṣó ti ń feel better? So ẹ jọ̀ọ́ máa gbogbo àwọn oògùn tó fún yẹn, ẹ make sure pé wọ́n ń lò. Kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ follow prescription ta fún yín. Ẹ jọ̀ọ́, so that everything will be. Lest I forget, àwọn tí Ọlọ́run lò fún àti sanwó surgical operation ọmọ yìí, àwọn nìyí.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Ẹ káàsán.
Àwọn nọ́ọ̀sì tó
No problem.
Ọlọ́run á pèsè aláàánú fẹ́yìn náà.
Àmín.
Wọ́n pẹ́ láyé pẹ̀lú
Àmín.
Àwọn ṣe rí Ọlọ́run ló ṣe, kò sí nǹkan tí ẹ̀dá lè máa ṣe láti fún ọ̀nà ṣe. It's okay, it's okay. And doctor, you see, in case tí any other bill bá tún yọjú lórí tí wọ́n bí wọn, please, ẹ jẹ́ ká.
Oh, God bless you. God bless you. God bless you. Ṣẹ́gun.
All right, then. We'll take care of you.
Just
Pẹ̀lẹ́, take care.
So, marry me.
Ẹ má bínú pé ojú yín ó jọ ojú èèyàn kan tí mo ti rí rí.
Really?
Ṣé ẹ̀yin ni ìyàwó Mr. Bambo?
Oh, èmi ni.
Ó ṣáà ń sọ náà pé ojú mi ò lè tàn mí jẹ. Nígbà kan ó dà pé ẹ fẹ́ sick díẹ̀, ẹni bíi running stomach tí ó lè dín sí pé ẹ wà unconscious.
That's true.
Tí nurse kan fẹ́ wọ́ wá lẹ́yìn wá fún yín lábẹ́rẹ́, bóyá ẹ lè rántí.
Oh, abẹ́yìn ni nurse tẹ́ treat mi jọ yẹn.
Èmi ni nurse tí mo wá treat yín ní alẹ́ ọjọ́ yẹn.
Oh my God, thank you. Ẹ ṣé gan.
Ṣé wá rí látìgbà tí mo ti treat yín yẹn, conscience mi ò jẹ́ kí n gbádùn rárá. Torí mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò yé mi actually, but mo ṣe ṣá.
Ohun tí ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn.
Oh, thank you. Yes. Deal yìí ó simple gan. ₦100,000 ló wà ń bẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ rẹ̀. Ní family wa, a máa ṣe blood covenant pẹ̀lú àwọn ìyàwó tá a bá ti fẹ́. Okay. Ìyàwó tó bá ti sọ pé ká má ṣe fún òun, ó máa máa sick. Níṣẹ́ ló máa máa sick títí títí tó lóde ẹ̀ fi máa kú. Unfortunately, ìyàwó mi ti yarí pé òun ò ní ṣe. Òun ló fa sickness tó wà lórí ẹ̀ sìn. Ó dẹ̀ ti máa ń sick bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo dẹ̀ rò pé kò sí solution kankan ju kó ṣe blood covenant yẹn lọ. Tí ò bá ti ṣe, ìṣe ló máa kú. So, ìdí tí mo ṣe involve rẹ̀, kó kàn ṣe bí ẹni pé ó fẹ́ fún lábẹ́rẹ́. This is my blood. So as a professional nurse, all you need to do ni pé kí o bá mi test lára. Ẹ̀jẹ̀ mi ti wọnú ẹ̀jẹ̀ mi yẹn, ó tán, kò tán kú mọ́. Gbogbo ọmọ tó nílé ayé inú ilé ló máa bí sí. In fact, ìyàwó ẹ̀gbọ́n tèmi kan wà, ó insist wípé òun ò ní gbà, ó kú. Ó kú. So mi ò fẹ́ kí rẹ̀ ṣẹlẹ̀ sí ìyàwó mi. ₦100,000 máa fún ẹ lójú ẹsẹ̀ ń sìn. Thank you so much. Àjọṣe wa ò ní bàjẹ́. Ṣé ṣáà.
Ẹ má bínú sá, mo ò ní lè ṣe. Lóòótọ́ nurse ni mí, but mo feel pé kẹ́ gbé wọn lọ sí hospital kí doctor rí wọn, kán dẹ̀ ṣe professionally bó ṣe yẹ kó rí.
I know, but kò ń ṣe ọ̀rọ̀ hospital. Ló má jẹ́ kó lójú ẹ̀ kó sí hospital. I love my wife. Please.
I'm sorry, I can't. Ẹ má bínú.
O ò lè ṣe.
Bẹ́ẹ̀ ni sá.
Okay, ₦150,000. Ó ti wà ní, it's simple. This should be with you. Okay? Yes. It's a matter of nísìnyí náà ni owó yẹn ti wà nílẹ̀. Pẹ̀lẹ́ lọ, nurse ti dé, darling. Thank you so much. Thank you. God bless you. Yeah.
Mo ṣáà fún lábẹ́rẹ́ yẹn nígbà yẹn. Bọ̀ ẹ̀mí mi ń sọ fún mi pé abẹ́rẹ́ yẹn ò ń ṣe nǹkan tí ó dáa.
Wait a minute. I mean pé ọkọ mi fún yín ní ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yóò dẹ̀ ń ṣe láti blood bank. Ẹ dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, ẹ wá fà sí mi lára. Aunty, that's not professional. It's unethical.
Ìyá mi, mo kúkú mọ̀. Ọlọ́mọ ẹ̀ka rí pọ́njú ni. Ọ̀rọ̀ ọmọ ẹ̀ náà ni mò ń bá kiri nígbà yẹn. Owó tí mo fẹ́ fi ṣe sọ́jú ẹ̀ nígbà yẹn náà ni mò ń bá kiri. Owó tó ń fi lọ̀ mí ló ṣe mí.
Ẹ jọ̀ọ́, Ọlọ́run mo fi bẹ̀, má bínú sí mi, ẹ jọ̀ọ́. Nítorí ẹ̀ ni mi ṣe gbádùn láti gbà yẹn.
Ah, nǹkan tẹ́ ṣe dùn mí gan. I'm so, so, so disappointed. Ẹ má worry, no problems.
Àǹtí, ah, aláàánú mi. Àǹtí.
Àìmọ̀kànmọ̀kàn ló ń dà wọ́n láàmú o. Òye ni òye wọn tí wọ́n fi ń hùwà ibi.
Tell me, is it true?
Àǹtí, òótọ́ ni. Èsì àyẹ̀wò ẹ̀jẹ̀ yín fi yé wa wípé ẹ ti wà HIV positive.
Oh my God!
Ẹ calm down.
HIV.
Ẹ calm down. Ẹ calm down.
Ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ jókòó.
Jókòó báwo? Dìde jèrè, my friend, kí ló ti ṣe tó ń jókòó? Ó tí ì jó rárá, ó ṣe bẹ̀rẹ̀ ni. Èmi máa fẹ́ kó jókòó fi mí sí mood. Máa mood ẹ̀ hẹ́n àṣọ àwọlé àlọ́ parí ẹ̀. Come on, o máa gbowó iṣẹ́ tó ń ṣe náà, o ò ṣe lọ́fẹ̀ẹ́.
Ṣé aerobics ni mo wá bí wá ṣe ni?
Ẹ ló pètè ló wá ṣe, ṣó ti gbọ́?
You tell me say you love me, but you do like you don't know me.
Ẹ ló pètè ni. Ṣé ọ̀fẹ́ ló ń ṣe ni? Máa fẹ́ fún mi níjó yẹn jèrè kó jẹ́ kí n kílẹ̀ wò. Ọmọ ẹja ṣáwá sáṣọ ẹ fún mi ẹja ṣáwá.
If you truly love me, you care for me. But you hurting me, you know what it means. Àwẹ̀ irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ wa ń gbóná. Ó ń gbóná, ó ń gbóná, yeah. Ó ń gbóná, ó ń gbóná, ó ń gbóná ní sàràgà. Ìfẹ́ wa ń gbóná. Àwẹ̀ kí ló dé, kí ló dé tó di bárakú? It has become an addict to you.
Bàbá Akínyẹlé, you're under arrest.
Sùúrù ni ìfẹ́ tí ẹ ń gbóná lára rẹ̀. Àwẹ̀ it has become an addict to you.
What for, please?
Well, tẹ́ bá dé àgọ́ wa, ẹ máa mọ nǹkan tẹ́ ẹ ṣe.
Ẹ dúró, kí lẹ ṣe mọ bíbá iná?
Kò sí àyè fún ààrẹ kankan. Please move. Respect yourself.
Ẹ jẹ́ kí n
Come on, where do you think you're going?
Mi ì mọ̀ wọ́n rí. Mo dáràn, ṣé mi ti ṣèrìn báyìí?
Ṣó lè tó gbogbo eléyìí ni?
Kí lẹ̀yin náà ṣe?
Èwo ni oní handcuff dé? Mi ò ń fáńkọ̀ mi. I don't think there's need for Ìbọn ló mú dání ní sùúrù díẹ̀ díẹ̀.
Ẹjọ́ mi, àní mi ì mọ̀ wọ́n rí sẹ́.
It's okay. I'll get your station, máa yanjú gbogbo ọ̀rọ̀ yìí sìn. O sì máa jó fún mi náà. Òun ló fà á. Òun tó jókòó yìí ló fà á. Toró mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun gan. Ó mọ̀ pé ìfẹ́ tí mo ní sóun kò sí nǹkan tí mo lè fi wé. Ìyàwó mi, tá a bá ti ní little issue together báyìí, ó máa bọ́ sórí social media ni. Ó máa post ẹ̀ ni. Ọkọ mi ti gbá mi lójú, ọkọ mi ti gbá mi lẹ́nu. Ẹ̀kẹ́ ó ti ṣe kíní kan fún mi. Àwọn náà dẹ́wà bẹ́ẹ̀ bọ́ ṣe ganu kalẹ̀ rí. Wọ́n á máa fún ní pity. Ó máa wá pity gbogbo ayé káàkiri ni. Look at my eyes, look at my nose. Wọ́n máa kọ oríṣiríṣi domestic violence. Wọ́n ò ní bẹ̀rẹ̀ pé nǹkan kí ni nǹkan tó ṣe tó fa domestic violence. Nítorí wọ́n máa sọ náà ni pé wọ́n ti fọwọ́ bà, wọ́n ti fọwọ́ kàn. Mo wá ṣọ́, mo rí pé wọ́n máa ń sáré lọ sórí social media. Mo ṣe hack wọnú account ẹ̀ nìyẹn. Gbà tí mo débẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní bá ẹnìkan sọ̀rọ̀, mo rí pé yẹn máa ń bá sọ̀rọ̀. Ọ̀gá máa bí léèrè, "Are you okay now? Are you okay now? Are you happy now? As your husband touch you money?" Ẹ̀yìn ìyàwó ti tèmi. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣọ́ messages wọn, mò ń ṣọ́. Ìgbà tó yá máa yẹn fún lápọ̀ mẹ́rin pé kó pàdé òun ló tẹ̀ kan. Ẹni ẹ̀ẹ́n nǹkan tó fẹ́ máa ṣe lélẹ̀, mo ṣe gbéra nìyẹn, mo tẹ̀lé. Mo tẹ̀lé lọ sóòtẹ́ yẹn, kò mọ̀ pé mò ń tẹ̀lé òun. Mo dẹ̀ ṣọ́ débẹ̀, mo ṣe padà nìyẹn. Pé ókè, káyọ̀ nǹkan tó fẹ́ ṣe fẹ́mi lélẹ̀, bí mo ṣe nífẹ̀ẹ́ tó, tọkàntọkàn dénúdénú, tẹ́mi ò ṣe ṣekúṣe, tẹ́gbọ́n wọn ló fẹ́ gbégbá ẹ̀, mi nígbà. Mo ṣe lọ wá ọmọkùnrin kan tó ní HIV ní àdúgbò wa. Sorry, sorry. Máa gbọ̀n wọ́n, má jẹ́ kẹ́jẹ́ yẹn fún káàkiri ọlọ́mọdé àríṣù pẹ̀lẹ́.
Hàn mí, fìfẹ́ rẹ̀ hàn mí, má fìyà jẹ mí. Yeah. Torí ìfẹ́ kì í bínú, torí ìfẹ́ kì í gbéraga. Ó ti di bárakú.
Mo gba blood sample lọ́wọ́ ẹ̀ pẹ̀lú ètekéte. Mo ṣe fún nurse nìyẹn pé kó jọ kó bá mi fà sí ara ẹ̀ kó lè ní HIV. Sódà gbogbo àwọn ọkùnrin pápátá tó bá ti súnmọ́, Tó bá ti bá ní àjọṣepọ̀, gbogbo ọkọ pátá náà wọn kárùn yẹn.
Àmọ́ burú gan o. You are not even apologetic. O kàn rọjú wọ́n wọ́n. Do you know this pure wickedness? Anyways, sórí bó ṣe kà bí ẹyẹ bàkà látàárọ̀ yẹn, tó bá déwájú adájọ́ ní court, adájọ́ máa make decisions ẹ̀.
Ọlọ́pàá, àwa ń kọ́. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, nọ́ọ̀sì ni mí lóòótọ́ o, àmọ́ mi mọ nǹkan tí wọ́n ń sọ nípa rárá. Wọ́n kò pè mí ni pé kí wọ́n bá wọn fún ìyàwó àwọn lábẹ́rẹ́. Mi mọ̀ pé infected blood náà ni pé kí n bá wọn fi sára ìyàwó àwọn. Mi mọ̀ nǹkan pẹ́ o.
Anyways, nǹkan kan náà ni, tẹ́ bá dé iwájú adájọ́, adájọ́ máa make decisions ẹ̀. Kóra yín jáde, Àkànbí, take them out.
Adájọ́ ló sọ pé kíyàwó mi máa Kó máa ṣe ṣekúṣe.
Ẹ jáde síta.
Ohun tí ìfẹ́ jẹ́, ìfẹ́ kì í bínú, ìfẹ́ kì í gbéraga, ìfẹ́ òtítọ́ kì máa í ṣẹ̀tàn.
Ah, ẹ àfà.
Ó ti di bárakú, ó ti di bárakú, ó ti di bárakú. It's an addict, it's an addict, it's an addict. I know you love me, it's an addict. And I know you treat me bad, but you say you love me. You tell me say you love me, but you do like you don't know me. Irú ìfẹ́ wo lèyí o?
She gave birth to a bouncing baby boy.
Ẹ ṣùgbọ́n ẹ wo, inú mi dùn gan. Ẹ ṣeun, mo dúpẹ́. Àmọ́ dókítà, báwo wà ní?
No cause for alarm, everything is under perfect control. Ẹ máa wọlé ọkàn balẹ̀.
Ṣé mo lè rí ìyàwó mi?
Ẹ fún mi ní little time jẹ́ ká sáré ṣe one or two things, ṣùgbọ́n a máa get back to you very soon.
Okay. Ok, ẹ ṣe, ẹ ṣe. Ah, ah, ok, ẹ ṣe gan. Ẹ dínà dé lọ́lọ́pẹ́ o. Ah, ah, ṣe o. Ah, yẹn pa àwọn tèmi lórí ìta.
Ṣé rí nǹkan tí à ń tọ́ láti gbìyànjú fún wa ni pé rate tí àwọn èèyàn ṣe ń abuse oògùn láyé ìsìn ó ti pọ̀ jù. Tá bá rí ọmọ mi ní àárọ̀ kùtùkùtù àti fa ìfàkùfà, ó ṣe fagbó, ló ń fa codeine, ló ń mu codeine, ló ń fa oríṣiríṣi àwọn nǹkan tí ò ṣara láǹfààní. Tá bá rí ẹlòmíì, oògùn tó yẹ kó lò fún bí ọ̀sẹ̀ kan, á lọ rà á without doctor's prescription, á lò yẹn lẹ́ẹ̀kan náà, á wá lò tán, á máa ṣe bí àrìndín, ìmí á máa wà tán lẹ́nu, ìmí á máa sùn, ìmí á máa ṣe díẹ̀díẹ̀, ìmí á fà mí báyìí, á wà hyperactive. Gbogbo àwọn nǹkan yìí pátápátá ló ní side effect torí ọpọlọ lèèyàn overwork. Tá bá dẹ̀ continue báyìí, a rí i pé in the next 5 years, rate tá máa fi ráwọn èèyàn títí tí wọ́n máa ti ya wèrè ó máa pọ̀ gan. Please, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àwa la lè bára wa sọ̀rọ̀. Eléyìí kọ́mọ̀ láàrin àwọn ọ̀dọ́. I want to get high, mo fẹ́ jọjà, mo fẹ́ ṣe kíni kan. Gbogbo àwọn nǹkan yìí kò ń ṣe nǹkan tó bójúmu. Ẹni tó bá ti overwork ọpọlọ ẹ̀, ẹ jọ̀ọ́, báwo ló ṣe fẹ́ productive society? Ẹni tó bá ti overwork ọpọlọ ẹ̀, báwo ló ṣe fẹ́ wúlò fún ara ẹ̀ gan ní pàtó? Please, ẹ jẹ́ ká spread the news, ká sọ fún àwọn èèyàn ká jọ, let's stay out of drug, huh? Let's stop drug abuse. Yes.
Jọ, ìbéèrè tèmi lélẹ̀: fún àwọn tó ti jọjà tàbí tọ́jà ti jẹ wọn bí irú ọ̀rẹ́ mi báyìí, ṣé rò pé hope ṣì wà fún wọn?
Bẹ́ẹ̀ni, hope wà fún wọn. A kò ní láti take wọn through some certain therapy, wọ́n dẹ̀ máa wà okay.
Ṣẹ̀rí bó ṣe rí gẹ́lẹ́ ni wọ́n sọ yìí, and I pray that God will help us all Say no to drug abuse.
Amen.
All right, on that note, ẹ jẹ́ ká lọ sí the next segment, which is where we talk about HIV AIDS. So we have our specialist in the house tí wọ́n á bá wa sọ̀rọ̀ lórí how we can stay out of HIV. She's going to be telling us about the ABC formula. So over to you, ma'am.
Thank you, sir. Talking about ABC formula, A stand for abstinence, èyí tó túmọ̀ sí pé kí a yẹra fún ohunkóhun tí ó lè mú wa ní àrùn HIV. Then B stand for be faithful, ó túmọ̀ sí pé kí a wà faithful pẹ̀lú ẹni tí à ń fẹ́. Ẹ ṣé.
Ṣé wàá rí àmọ́ ju gbogbo ẹ̀ lọ? There's Life after being positive to HIV.
Ṣẹ́ni tó ní HIV ṣó lè fẹ́ni tí ò ní HIV, àti wípé ṣé wọ́n lè bí ọmọ tí ò ní ní HIV?
Ṣe rí, ó ṣeéṣe, kódà ó possible fún èèyàn tí ò ní kòkòrò àrùn HIV kó fẹ́ ẹni tó ní HIV kí wọ́n dẹ̀ bí ọmọ, ọmọ náà bá ní HIV. Ọmọ láàrin wa bí lẹ́yìn, a ní àwọn tọkọtìyàwó kan tí àwọn méjì ní kòkòrò àrùn kògbóògùn HIV, tí ojú rẹ̀ tí wọ́n láti sọ fáráyé páwọn ní kòkòrò HIV. Lẹ́yìn báyìí, Ọlọ́run ti fi ọmọ méjì láti ta wọ́n lọ́rẹ tí kọ́kọ́ náà wọn mọ̀ wọ́n ní kòkòrò HIV torí pé wọ́n tẹ̀lé ìlànà tí àwọn elétò ìlera ní fún wọn. Mr. and Mrs. Alani, please. Thank you. Ẹ bá mi fún. So, ibi tí ètò sáyẹ́nsì délé ní oríṣiríṣi research ní onímọ̀ sáyẹ́nsì ti gbé, tí wọ́n lè ti jẹ́ ká mọ̀ pé tí a bá lè tẹ̀lé ìlànà tí wọ́n bá là fún wa pé báyìí ló ṣe lè ṣe o, báyìí ló ṣe lè ṣe o, báyìí ló ṣe lè ṣe o, ọkọ tó bá ní HIV ó lè fi ìyàwó tó ní HIV, ìyàwó tó bá ní HIV ó lè fọkọ tó ní HIV. Kódà tí àwọn méjèèjì bá tún wá ní kòkòrò HIV, wọ́n tún lè fẹ́ra wọn tí wọn ò ní ní àrùn HIV tí wọ́n bá ti lè tẹ̀lé ìlànà tí wọ́n bá là sílẹ̀. All right, thank you, ladies and gentlemen. On this note, we come to the end of this month's seminar. We continue from where we stopped next month. And please, always remember that we should stay out of drug, say no to drug abuse, and always spread the news and not the virus. So HIV AIDS is real. ABC, abstinence, be faithful, and condomize steadily. God bless us all.